Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ìròyìn náà rèé o. Ilé-ẹjọ́ rán ọ̀gbẹ́ni kan lẹ́wọ̀n fún ẹ̀sùn jíjí iṣu ẹyọ mẹ́ta gbé. Ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ afurasí ajínigbé 27 ní ìpínlẹ̀ Ondo. Àwọn èèyàn tí àdó ikú Israeli pa ní Lebanon wọ èèyàn 650 492 tí 1645 sì farapa yánnayànna. Àwọn akọrin Islam mẹ́ta tó súnmọ́ Rukayat Gawat sọ̀rọ̀ lórí ohun tó fa ikú rẹ̀ ní pàtó. Orílẹ̀-èdè Amẹ́ríkà ṣàlàyé bí àwọn aráàlú yóò ṣe máa dìbò, pàápàá jùlọ àwọn ọmọ ìlú tó wà ní orílẹ̀-èdè mìíràn ṣáájú kí ètò ìdìbò kó tó wáyé nínú oṣù kọkànlá. Èsì ìbò gómìnà ìpínlẹ̀ Edo tí INEC kéde, èrú wà nínú rẹ̀ o, mi ò gbà wọlé, kò tẹ́ mi lọ́rùn, Asue Ighodalo, olùdíje PDP sọ̀rọ̀. Bàbá Sàlá ló já ọ̀rá ẹ̀bùn eré orí ìtàgé lára mi lọ́dún 1990, Gabriel Afọláyan sọ̀rọ̀. Àwọn ère ìṣẹ̀ǹbáyé Nàìjíríà dèrò mùsíọ̀mù lókè òkun. Ìdí tí ìjọba àpapọ̀ fi gbọ́dọ̀ dáwọ́ owó ìrànwọ́ epo bẹntiróò dúró nísinsìnyí, Dangote ṣàlàyé. Ìpínlẹ̀ Ọ̀ṣun dín iye ọjọ́ tí àwọn òṣìṣẹ́ yóò máa fi wá sí ibi iṣẹ́ kù, wọ́n sì pín àwọn nǹkan rẹ̀mílẹ́kún fún wọn. Tó kì í dùn púpọ̀. A ní jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24. Orúkọ mi ò yípadà o, Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀. Títí di ìgbà mìíràn tá ó fi ire àtayọ̀ pàdé. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dún mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.